Aláròye máa wí o.
Èyí ni àwọn àṣírí tí olórí Olúwòó tú nípa rẹ̀. Olórí Chanel Chin tó jẹ́ ìyàwó Olúwòó ti ìlú Ìwọ, Ọba Adéwálé Àkànbí nígbà kan, ti ké sí àwọn ènìyàn láti rí ọ̀rọ̀ kan tí ọba náà sọ láìpẹ́ yìí pé àjọṣepọ̀ ìkọ̀kọ̀ wà láàrin òun àti Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, bíi irọ́ tó jìnnà sí òótọ́ tó sì jẹ́ ọ̀rọ̀ aṣinilọ́nà. Ó tún ké sí àwọn orí adé nílẹ̀ Yorùbá láti pẹ̀ka ìrókò Olúwòó pẹ̀lú bó ṣe ń tàbùkù sí ìtẹ́ ọba káàkiri nípasẹ̀ ìwà àti ìṣe rẹ̀. Láìpẹ́ yìí ni Aláròye fi tó yín létí nípa fídíò kan tí Ọba Adéwálé Àkànbí ṣe níbi tó ti ṣàlàyé pé Ọọ̀ni Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, lẹ̀dí àpò pọ̀ mọ́ ìyàwó òun tẹ́lẹ̀, Chanel Chin, láti fún òun ní májèlé jẹ. Ó ní ṣe ni Ọọ̀ni, nípasẹ̀ àwọn ọ̀tá òun, fi ọgbọ́n mú òun láti fẹ́ Chanel. Nígbà tó sì di wípé ọ̀rọ̀ dàrú láàrin àwọn, odidi oṣù 5 ni Ọọ̀ni fi gba yàrá fún olórí tẹ́lẹ̀ náà sínú ilé ìtura kan. Ó fi kún un wípé gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ láàfin òun ni olórí tẹ́lẹ̀ náà máa ń gbé lọ fún Ọọ̀ni, tí òun kò sì mọ̀ wípé ikú lòún gbé sílé. Bákan náà ló fẹ̀sùn kan ọba àlàyé yìí pé òun àti olórí náà jọ wà ní òtẹ́ẹ̀lì papọ̀ ni. Ṣùgbọ́n obìnrin yìí sọ wípé kò sí òótọ́ kankan nínú ọ̀rọ̀ náà rárá ni. Nínú àtẹ̀jáde kan tí Chanel fi síta ló ti sọ wípé òpùrọ́ ni Olúwòó, ẹni tó pè ní Ọ̀gbẹ́ni Àkànbí. Ó ní ọba kan nílùú Èkó ló mú òun mọ Olúwòó, òrèkóòrè ni àwọn méjèèjì sì máa ń bẹ ọba náà wò pẹ̀lú ọmọ àwọn Òdùdúwà nílùú Èkó. Ó sọ síwájú sí wípé èrò tó dára ni ọba tó wà lẹ́kọ̀ọ́ yìí ní nígbà tó fi òun àti Olúwòó mọ́ra, kò sì sí ohun tó kan Ọọ̀ni Adéyẹyè níbẹ̀ rárá ni. Chanel tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé fún odidi ọdún 5 ni Olúwòó kò fi kó ipa kankan nínú ayé ọmọ àwọn, Ọmọọba Òdùdúwà. Agídí ló sì fi fún ọmọ náà ní 500 owó dọ́là Canada nígbà tó lọ síbẹ̀ lóṣù kẹjọ ọdún yìí. Ó ní òun nìkan lòún ń dá gbọ́ bùkátà lórí ọmọ yìí látìgbà tí àwọn méjèèjì ti kúrò ní ààfin. Síbẹ̀ òun kò jẹ́ kí ọmọ náà mọ̀ wípé òbí kan ṣoṣo ló ń tọ́jú rẹ̀. Lára ẹ̀sùn tí obìnrin náà fi kan Olúwòó ni wípé ó máa ń kó obìnrin wá sínú ààfin, tí òun bá sì pè é níjà lórí eléyìí yóò sọ wípé ọba ni òun, òun sì lẹ́tọ̀ọ́ láti fẹ́ ju ìyàwó kan lọ. Chanel ké sí gbogbo àwọn tó gbọ́ irọ́ tí Olúwòó pa mọ́ Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn láti má ṣe kà á sí i nítorí kò sí òótọ́ kankan nínú rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ní ọdún díẹ̀ sẹ́yìn ni Olúwòó kọ obìnrin ará Jamaica yìí sílẹ̀. Ó ní aṣekúpani obìnrin ni. Lẹ́yìn èyí ló ṣègbéyàwó pẹ̀lú ọmọbìnrin tó wá láti ilẹ̀ Haúsá tí ìyẹn sì ti bí ọmọbìnrin kan fún un. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.